بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الواحد القهار العزيز الجفار مكور الليل على النهار تذكرة لأولي القلوب والأبصار. وأشهد أن لا إله إلا الله البر الكريم الرؤوف الرحيم. وأشهد أن محمدا عبده ورسوله وحبيبه وحليله الهادي إلى صراط مستقيم. صلوات الله وسلامه عليه وعلى سائر النبيين وآل كل وسائر الصالحين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ó tún kádàrá wa pé a tún láǹfààní àti kalẹ̀ sójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá lọ́jọ́ tòní. Alhamdulillah. Adúpẹ́ lọ́dọ̀ ọba náà lórí wípé mímá lọ mímá bọ̀ wa, mímá ṣe kọ́, agbára kọ́, ó wu ọba mi bẹ́ẹ̀ ni. Àìmọye òjò tó ti rọ̀ tílẹ̀ ti fàmú, Ọlọ́run wá ṣẹ́wà kù. Abẹ́lọ́run láàrin yìí, Ọlọ́run dákun má ṣẹ́ wa kù fún yàjẹ́, má ṣẹ́ wa kù fún síta, má ṣẹ́ wa kù sínú ìdààmú, má ṣẹ́ wa kù sínú ìyapa Ọlọ́run. Ọba kẹrin kése, ọba tí ò nípìlẹ̀, kò níbi ọba adé, kò sópin fọba náà. Bákan náà, laysa kamithlihi shay'un, kíní kan ọjọ́ Ọlọ́run, Ọlọ́run ọ̀láfijọ́ kọ̀ láfiwé, kò sí kíní kan tá a mọ̀ pé ó dàbí Ọlọ́run, kò sí. Ọba náà la dúpẹ́ fún jàmáà lórí ẹ̀mí wa tó tókun lágọ̀ ara wa. Ọlọ́run mọ́ ìtí ìgbà ní ìsìn tú wálẹ̀ díẹ̀ díẹ̀ ṣe díẹ̀ nínú ayé tó máa lọ, káwá kú sórí gbólóhùn ọ̀sọ́bà míì tá a lè jọ́sìn fún lótìtọ́ àti lódodo, kò sẹ́lòmíì tó ní jọ́sìn tayọ ọba yìí. Àlékún ìkẹ́ àti gẹ̀ẹ́kọ́ máa bọ́ ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallama, ẹni ọba mi fi sáná sí gbogbo ayé. Ọlọ́run ṣèkẹ́sígẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala jẹ́ ó kárí kò má yẹ níkalẹ̀ látàyé títí dé kíyàmá. Ṣèkẹ́sígẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala jẹ́ ó kárí kò má yẹ níkalẹ̀ látàyé títí dé kíyàmá. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fánàbí. Ohun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sàhábà, àwọn ará ilé, àwọn tó bá wọn lò, àwọn tó tẹ̀lé wọn tẹ̀lé wọn tẹ̀lé wọn bẹ́ẹ̀ wọ́n dórí àwa tòní yìí náà, fi kan gbogbo ẹni tó tún mọ gbèsè lórí ìlànà nì títí di ọjọ́ ìdájọ́. Ó wọ́n yẹn ọmọ yá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀yin bàbá àlùbáríkà, ẹ̀yin ìyá àlùbáríkà, gbogbo ẹ̀yin àlùfáà àwọn alátòkìdókè, gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti máa wo Sunna TV dédé àsìkò ọ̀wọ̀ tí a wà yìí, mo kí wa lóko Islam, okò àdúrà ní pé àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajá ìjẹ́ tí wọ́n rí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà ẹ̀yìn òní ìbùkún kí ọmọ ọba kó wá. Ẹ káàbọ̀ sórí ètò tí a pè ní al-adhkaru an-nabawiyya, èyí ńlá mọ̀ ní ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ ń ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ akí àwọn àfáà wa dókítà àgbà nílé ní Markazul Ummu nílùú Sàkété lórílẹ̀-èdè Benin Republic, bàbá wa Fadilati Sheikh ad-Doktor Abdulhamid Shitu Thani, bàbá akínyìn akí gbogbo àwọn àfáà, bàbá wọ́ bẹ̀làwọ̀, bàbá wa kéwé, akínyìn púpọ̀. Bẹ́ẹ̀ náà la kí gbogbo àwọn àsátísà nínú ọgbà yìí, akí àfáà wa tọ́lọ́ ń lò tí wọ́n ń tukọ̀ wa ní àyín, Fadilati Sheikh Ad-Doktor Abdulrahim Shitu Thani. Ọlọ́run ọba tó nìsọ́ yọ́ máa bá wa sọ yín ní àlọ́ àti àbọ̀. Ayé àtàyè kò ní dàrú mọ́ yín lọ́wọ́, ìgbà àtìgbà kò ní yíyẹ mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn àlùfáà wa tí ń gba ojúlẹ̀ṣẹ̀ wa Sunna TV ní àyín. Bẹ́ẹ̀ náà ládọ́dọ̀ àwọn amójú ẹ̀rọ wa, àwọn ẹnjìníà wa tí wọ́n ń tẹ́ sọ́tún tẹ́ sósì, wọ́n ń gbé yẹ̀wò tí àwòrán fi ń rí kedere lọ́dọ̀ tí yín nínú tẹ́lì lọ́dọ̀ yín àbí lórí fóònù yín bẹ̀rùn ni. Akíyín àkàdò ní mú ọwọ́ náà, ilé àtọ̀nà tí yín náà ní dàrú, Ìsìlámù ọjọ́ gbé wá rí múdéwájú Ọlọ́run. Àwa kí àwọn ntọ́lọ́hún ló ń sábàbí àwọn ọmọ bàbá wa olóògbé nì, bàbá wa Alhaja Zakariya Seifu Suba Àríkọ́ṣe nílùú Porto Novo lọ́dẹ́lẹ́ lájàrá. Akí àwọn ọmọ yìí látọ̀dọ̀ àfọ́ àwọn Alhaja Abdulrazak fìdọ́dọ̀ Alhaja Muhammad Yaquba. Àfàwọn méjì yìí kí gbogbo àwa tó kù ìpé akú ọ̀rọ̀ ẹ̀sìn, akú máa tẹ̀lé tọ́lọ́hun tànábì. Ọlọ́run ní pín yín pa, Ọlọ́run ní pín wọn ọ̀ràn yín iṣẹ́ ìṣẹ́yìn, Ọlọ́run ó fi àlùbáríkà sí iwájú iwájú náà láàmà rí à ní dọ́là lẹ́yìn. Ọba tí ń kọ yín máa ṣe kò ní padà lẹ́yìn yín. Ìsìláàmù ọjọ́ gbé wá bẹ́yìn tí wọ́n ń ṣe yìí tẹ́yìn bá wá ṣe, Ọlọ́run jáwọn ọmọ tí náà tún lè ṣe jù báyìí lọ. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mọ̀ wáyà lọ́dọ̀ gbogbo ẹ̀yìn albarka tẹ́ ń pàtà sáwọn àfáà wa lẹ́nu nínú ilé akẹ́yìn náà, ìṣẹ̀lẹ̀ ń ṣe ẹlẹ́kú sùúrù, nítorí ó ní ẹ̀wọ̀n bá ìṣẹ́jú péré tá a fi ń gbénu ilé iṣẹ́ Ọlọ́run ní àyín lọ́tún ló sì káàkiri ayé. Ọlọ́run mọ́ fi nǹkan ṣe yín, mọ́ fi nǹkan ṣàwa náà. Sùúrù tẹ ní yìí, Ọlọ́run tó bá dálé kìyàmọ́ kọ́rọ̀ wa máa já sí wajazahum bima sabaru jannatan wa harira. Ọlọ́run sì bẹ́ẹ̀ fún wa. Na'am, lórí ètò lọ́jọ́ tòní, ọmọ ìyá mi, mo wí fún wa ń jò ní wípé àdúrà tó ń ṣe fọ́mọ ìyá rẹ̀ ń bi tí ò sí ọ yára gbà, ní títorí pé màlẹ́kà kan ń bẹ tọ́lọ́n fi ti àdúrà nì. Bó ti ń ṣe tó ń fúnlẹ̀ rẹ̀, màlẹ́kà ni ọmọ ní Amínà. Tí wọ́n ti ń wí gbólóhùn Amínà lẹ́ẹ̀kan náà, yọ ọmọ ní walaka bi mithlin. Ló fi já sí pé tó bá ń ṣépè fọmọ ìyá rẹ̀ lẹ́yìn, ó ń ṣépè fúnra rẹ̀ náà ni. Má ṣépè, àdúrà ni ó ṣe. Ọ̀gbọ́, má ṣépè, àdúrà ni ó ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nípa tí a bá lálàá, nítorí àwọn kan wọ́n mọ̀ gbọ̀n káàkiri nítorí pé wọ́n lálàá. Àwọn wá bàbá alálàá kan, bàbá tí ń tú àlá àbí ìyá tí ń tú àlá, wọ́n ràn wọ́n sàpọ̀ nú ayé nísìn. Èmi àwọn bí a ń lọ pẹ̀lú gbogbo eléyìí ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam oúnjẹ oyè wa onígbà tí a bá lálàá tálà náà dáa tó jẹun tó dùn máa wà lárí lójú ràn, nígbà tí a bá jí, ká bẹ lọ́hùn lórí àlá náà, kọ́lọ́hún jẹ́ wá sí ìmúṣẹ nígbèsí ayé wa. Ká má rọ àlá náà fẹ́nìkan àfẹ́ntà fẹ́ràn tá a dẹ̀ mọ̀ pé òun náà fẹ́ràn wa. Níbi kan ti ṣe láyé nù, ẹni afẹ́ la mọ̀ ó, tálámọ̀ tó fẹ́ràn wa, àmọ́ ẹni afẹ́ràn tá a dẹ̀ mọ̀ pé òun náà fẹ́ràn tiwa náà, àrò àlá nì fún àlá tó dùn tó dáa nu. Bí dáadáa ní ti ń bẹ bẹ́ẹ̀ ní kejì náà wà. Tàbá alálà kejì nì tó burú tẹ́rù báyàn, ẹ̀yọ́ lálàngbà mi wọ́n sì nàjáyé látọjú oorun àbọ̀ orí nǹkan. Àwọn kí ni a máa wáyé lọ́pọ̀lọpọ̀ gbàtàwà náà bá ti fira wálẹ̀, nítorí àwọn àsìkáàrì tá a ṣe lọ sùn ní a ti mú wá lórí ètò yìí lọ́pọ̀lọpọ̀. Ó kéré pátápínlá kọ́ lọ sàlùwà lálẹ́lẹ́ngbà ọba fẹ́ sùn, tó bá lórí ibùsùn, ó jòkó ọtẹ́wọ́ méjèèjì, ó fàtẹ́gùn sínú rẹ̀, ọ̀ka kúlú wọ Allahu ẹyọ kan, kúlú a'udhu bi rabbil falaki ẹyọ kan, kúlú a'udhu bi rabbin nasi náà ẹyọ kan. Ó fi ọwọ́ nira gbogbo ibi tọ́wọ́ náà bá dé lára, kìí ṣe látọ̀dọ̀ tèmi, látọ̀dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam. Ó fi ọwọ́ nípa gbogbo ara látòrí lọ dé ẹsẹ̀. Ó ṣe lálá kọ̀kọ́ báwọn, ó ṣe lẹ́lẹ́kejì, ó tún ṣe lẹ́lẹ́kẹta. Kú mọ́ dàá pọ̀. Mo pariwo fún wa ní ojúlẹ̀ṣẹ́ yìí púpọ̀, mọ́ dàá pọ̀ rárá. Kí ní nǹkan lójú tó ń dàá pọ̀ bó lọ ń lọ lójú oorun ni? Ìgbà náà lọ́wọ́ fi hàn tó lébùsùn lọ́wọ́ wígbólóhùn bismika Allahumma amutu wa ahya. Ọ̀wọ́n ní jẹ́kẹ́nu rẹ̀ ó gbé lásán.
Níbi àti máa ṣe sí kí ni yọ́ máa ka kùrùsíyù ètí ń bẹ́nu Al-Qur'ani orí kejì aya 255 ní 255, Quran chapter 2 ń bẹ̀ lọ́wọ́, chapitre 2 verset 255 ọwà ń bẹ̀. Ọmọ ka kùrùsíyù ní bí bá ti ń délẹ̀ ọmọ mú amẹ́nẹ̀ ètò wa ń parí 285 àti 286 ní ìparí Suratul Baqara, àyà méjèèjì tó kẹ́yìn nù lọ́mọ pàrà wọn nítorí aago tá a fi hàn lébùsùn lámà. Aago mélòó lorún dé lọ́sálámà sí wa kò sẹ́ni ọmọ ẹ́ bá ti lọ sórí ibùsùn nu. Àwọn àsìkárì mi ń bẹ, ṣùgbọ́n bọ́bá padà sórí àpọ̀lọpọ̀ tó ti gbọ́ kọjá tó ti wò lójúlẹ̀ṣẹ́ wa Sunna TV Yorùbá yìí, ọ máa bá a pàdé ńbẹ̀. A sì ti sọ fún wa pé ká má dààmú, tá bá lọ sórí fóònù wa náà, tá bá lọ sáyé YouTube ńbẹ̀, tá bá kọ Sunna TV Yorùbá yóò gbé wa. A gbọ́ ìta afẹ́ gbọ́ ńbẹ̀, àwọn ìtọ́ yẹn á dè mọ́lẹ̀, á dè wọ́n mọ́lẹ̀, gbogbo ẹ̀ náà ló wúlò. Nítorí ó ń sẹ́ ńlá Muhammad ní sọ kínní kan kọ́ mọ́jà sí pé àǹfààní ní bẹ́ẹ̀. Tá a bá wá lálàá tó burú wà yìí, ohun bí mo ti yà lọ́nu, àwa lálàá tó burú, aláàní burú jáì, ẹ̀yẹ́ jí ń kángun, ẹ̀yẹ́ jí àyà rẹ̀ bẹ̀rẹ̀ sí ní já. Nígbà tó tají nì, kí ló ṣe? Ọ fàtẹ́gùn sí apá àlàáfíà rẹ̀, kò tẹ́ gòṣà, apá òsì lẹ́ẹ̀mẹ́ta. Ọwọ́ wígbólóhùn a'udhu billahi minash shaitani rajim. Bẹ́ẹ̀ aná Muhammad ní pẹ̀lú ògbó Ọlọ́run aláàní òdí wá sí ìmúṣẹ, ò ní rí ìnira kankan bẹ̀rùn sì máa rọ fẹ́ nìkan ibi nǹkan tí wá sí wánu gbogbo àlálà máa rọ káàkiri ọ̀bọ̀ àní ọmọ rọ fẹ́ nìkan. So ntánà Muhammad kọ́ wa níbi alálàdénú. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run lórí agbọ́nrin àwọn tá a mú wá fún wa ní ojúlẹ̀ṣẹ̀ wa Sunna TV Yorùbá yìí, ní gbogbo ń tọ́jẹ́ máa fi kárò tá a mú wá yìí, kò sí ìta àrọ lọ́pọlọ wa ń bẹ̀ o. Ń pé bóyá ìkùyẹ́ lọ́rọ̀ eléyìí kò sí ń bẹ̀, bóyá àfáà mi kan lọ́rọ̀ ló gbé lé mi lọ́wọ́ kò sí ń bẹ̀ o. Látọ̀dọ̀ ń sẹ́ńlá Muhammad o, sallallahu alayhi wa sallam, látọ̀dọ̀ àná Muhammad. Tọ́ nínú àwọn tí àná Muhammad kọ́ wa, nígbà tí a bá wà ń jókòó ń bì kan, ẹnìkan wá sín lẹ́gbẹ̀ẹ́ wa, bó ti sín ní lọ́wọ́ á dúpẹ́ fún Ọlọ́run pé ah, alhamdulillah. Ẹ̀gbọ́ ó sín sọ ọmọ kí náà pè mí ní èèyàn sín nìsín, àhá, ó yẹ ká lè mọ̀ ọ́n kí wọ́n ṣe ẹ̀sìn ó sín báwọn yóò wí gbólóhùn alhamdulillah. Nígbà wọ́n wá dúpẹ́ bẹ́ẹ̀, àwọn tá à ń bẹ̀lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni a ṣàdúrà fún wípé yarhamukallah, àbí ká wí gbólóhùn alápọ̀nlé yarhamukumullah. Tí wọ́n bá ti wá ṣàdúrà fún ẹni tó sín tó dúpẹ́ ní, òun náà ó tún dá nǹkan mí padà pé yahdikumullahu wa yuslihu balakum. Ẹ dákun, bọ́lẹ́ ti rí ìtayẹnu Islam? Kò síbi ẹ ti rí. Ẹlòmí ó sin báyìí, yóò mọ̀ ní ta ní porí mi ní ìsìn, ṣé mùsùlùmí ní wí gbogbo eléyìí ni? Yóò ní ta ní dákọ̀ tòun ní ìsìn. Dúpẹ́ fún Ọlọ́run láwí alhamdulillah. Tó bá sì já sí pé wọ́n ní ẹni tí ń bẹ̀lẹ́gbẹ̀rẹ̀, òun náà wí fún ọ pé yarhamukumullah, ìwọ dá padà fún pé yahdikumullahu wa yuslihu balakum. Mo mọ̀ pé ń dè mọ́lẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ló fi kọ́ wa bẹ́ẹ̀. Ó yẹ ká gbìyànjú ká mọ eléyìí náà. Tọ́ ó ní tẹ́ni tọ̀hún bá dúpẹ́ ni o, tọ́ bá dúpẹ́ ni, iza hamidallah ni o, tọ́ bá dúpẹ́ ni. Tí ó bá dúpẹ́ àmọ́ wò náà ni. Àfi kẹ́yàn dúpẹ́ tẹ́yàn bá sí lórí sísí tọ́lọ́hun fún ni, kẹ́yàn dúpẹ́ fún Ọlọ́run. Tọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, oúnjẹ oyé wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀kọ̀ọ̀kan wa gbogbo ìgbà tá a bá ń bẹ Ọlọ́run lọ́lọ́run wọn máa dá wa lóhùn, lópin ìgbà tí a bá máa bẹ lóhùn pẹ̀lú ẹ̀ṣẹ̀, àbí ká máa bẹ lóhùn pẹ̀lú pé okùn ẹbí ń já lọ́dọ̀ wa, ká máa bẹ lóhùn pẹ̀lú pé okùn ẹbí ń já lọ́dọ̀ wa, eléyìí ni kódà. Téyìn bá ti kó ń bẹ́ẹ̀, gbogbo àtà bá ń pè Ọlọ́run, Ọlọ́run wọn máa dá wa lóhùn. Bẹ́ẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní nígbà tí a bá ń bẹ lóhùn, àdúrà ni Inú kọ́lọ̀ ń fún wa lẹ́ẹ̀kan náà ń tà ń bẹ lọ́hùn lé lórí nì, àbí kó fi máa ká àwọn aburú kan kó fún wa. Láàfin mọ pàtàkì ìbẹ́ lọ́hùn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ìbẹ́ lọ́hùn ìjọsìn ni, nítorí àṣẹ Ọlọ́hun ni. Tàbá wọn al-Qur'an suratu Ghafir, Ọlọ́hun ní wa qala rabbukum ud'uni astajib lakum. Ọba mi, ọba yín, ọba ọba gbogbo ayé, ó ní ẹ pè mí, wọ́n dá yín lóhùn. Tí ń já sí wípé gbogbo àdìkárì yìí nínú ìbẹ́lọ́hùn ló wà. Ẹ wo àdìkárì tá a fi ń jáde ńlẹ́ nì, tánà Muhammad sọ fún wa wípé gbogbo ẹni bá jáde tó wá wí gbólóhùn nì tẹ́ ẹ ti mọ̀ ẹ́, ẹ tó fẹ́ mú wa kò sí nǹkan kan. Onígbàgbé làwọn ọmọ Ádámà, ṣùgbọ́n tó bá já sí pé à ń ṣe lójoojúmọ́ nítorí pé gbogbo àlà ń jáde ńlé làwọn wí gbólóhùn ní pé bisimilahi tawakalitu ala Allahi wala hawla wala quwwata illa billah. Àná Muhammad ní gbogbo ẹni bá wí gbólóhùn ní, àwọn màláíkà fún lésì gbólóhùn mẹ́ta. Wọn là ti tó ọ lónìí bó ti ń jáde lọ, á sàmọ̀nà rẹ, á dẹ̀ dáàbò bò ọ́. Ẹ dákun, àwọn màláíkà ti ń dáàbò bò lú ẹ, wọ́n ń sàmọ̀nà rẹ̀, wọ́n ń gidi rẹ̀, kí ló tún kù? Ọwọ́ fẹ̀yìn nílẹ̀, ọwọ́ ń lọ bu àbùsárí, àbá ọlọ́pẹ́ kìíní kan sọ́wọ́ lọ ń tẹ odù sí lọ́wọ́ ń fẹ̀yìn ní kó tó jáde lé lóòrọ̀. Ẹbọ ló ń ṣe mọ̀nà, ẹbọ ni. Àbí wọ́n fẹ̀mí létíra kan pé títíra ní bá ti ń bẹ lára tòun kò sí wàhálà, ó ṣera rẹ, ó ṣera rẹ, tíra ọmọ bẹ lára rẹ tásídẹ̀ntì ó sì ṣẹlẹ̀. Àbá ọ̀gbọ́ àfáà kan tí wọ́n ń darí wáàsí tí wọ́n lásìdẹ̀ntì lọ́nà ibìkan ní ọ̀dọ̀ wa ní Nàìjíríà, tí wọ́n débẹ̀ láti dóòlà ẹ̀mí wọn, àwọn ará àdúgbò ní níbi odò Ìwó òun ló ti ṣẹlẹ̀. Àfáà nígbà wọ́n débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń dóòlà wọn. Olórí wọn bá wọn kàn wọ́n bá tó di nǹkan sápá tó di ìdí, wàláhì wọ́n fi ilẹ̀ ní pé ah, eléyìí ìṣàlà wọn, bóyá ó bá wọn wọkọ̀ ni. Lọ́jà àwọn ọmọ kí ó tí ò di nǹkan kára, àwọn ni wọ́n dóòlà ẹ̀mí wọn ni wọ́n sáré gbé lọ sọ́sibítù. Ṣèbọ́n nípa àfa ṣe ra rẹ̀. Nídìí eléyìí, má gbẹ̀mí rẹ̀ síbẹ̀ wọn, má ti bẹ̀ sẹ́lọ̀n. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama oúnjẹ ayé wa bẹ́ẹ̀ wípé gbogbo àwọn ìbẹ́lọ́hùn yìí, Ọlọ́run wọn máa fi lé wa lọ́wọ́ lẹ́ẹ̀kẹ́ náà, àbí kó fi máa ká àwọn aburú kan kó fún wa. Bẹ́ẹ̀ ni yóò fi máa ká àwọn aburú kó lóríṣiríṣi ọ̀nà ọpọlọ bẹ́ẹ̀. Tọ́ ní báyìí, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama wọ́n yóò wá nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nígbà tẹ́nìkan bá ṣe dáadáa sí yín, man suni'a ilayhi ma'rufan aw man suni'a ilayhi ma'rufan faqal li fa'ilihi jazakallahu khairan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní bẹ́ẹ̀ nìkan bá ṣe dáadáa sí yín, tẹ́ ẹ̀ mọ̀ kí lẹ fẹ́ fi kí lẹ fẹ́ fi sán lẹ́san, tẹ́ ẹ bá wí gbólóhùn jazakallahu khairan àbí gbólóhùn àpọ́nlé jazakumullahu khairan, Ànábì ní ẹ ti ṣe ń tọ́ yẹ ẹ ṣe. Sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Lẹ́yìn náà, àìkánjú ń bí àdúrà. Bọ́mọ àwọn àsìkárù tá fún ara wa yìí, ṣàǹgbá àwọn àsìkárù kan bẹ, wọ́n ti já àsìkárù ojoojúmọ́ yawmiyyan. Àwọn àbúrò ìdí ojoojúmọ́ ni tẹ́yìn wọn máa ṣe, bí tààrọ̀ ń bẹ, tàṣálẹ́ náà ń bẹ, èyí ni ìrọ̀lẹ́ ń bẹ, èmi bẹ wọn ẹwí gbólóhùn ibáyìí mẹ́ta lówùrọ̀, mẹ́ta lásàálẹ́. Irú bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis samai wa huwa as-sami'ul alim, irú eléyìí ni àá wí láàárọ̀ àtún wí lásàálẹ́ ni. Bákan náà ni hasbi Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim, méje lówùrọ̀. Bẹ́ẹ̀ náà ni ká tún gbìyànjú ká wí ní àṣálẹ́ látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n wá ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ẹ má jẹ́ ìyá elépè, ẹ má jẹ́ bàbá elépè. Aládùúà ní kí gbogbo wa kájọ jẹ́. Ìyá ẹ ti ń ṣépè pọ̀, ẹ ń ba nǹkan ara yín jẹ́ tẹ́ ẹ̀ mọ́. Olóko àfa èpè pọ̀ ọ̀nù ilé, ilé ọ̀padà dahoro mọ̀nà àti rọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ fi èpè lẹ̀, ẹ sì yé pé àwọn ọmọ olóròsì olórí ibú. Ẹwà àwọn ìyá àlùbáríkà lánàá, wọ́n ní ọmọ olórí ire yìí dáa.
Èyí ṣe táwọn tòní àkọ́pì wọn, èyí ṣe tá àjọ wọn. Ẹ má gbá wọn ọmọ ṣépè mọ́. Bọ́ bá pọ̀ wọn lórí ibú tó orí ibú òun bá dé, sọ lówó tó fi ré, sọ lágbára àti ré padà kó lórí ẹ̀. Ọ̀ ń pè lólòsì, tó bá ya olòsì, bóun ni ó ti tọ́jú rẹ̀, bóun ni ó ti ṣìkẹ́ rẹ̀ tó bá dàgbà. Ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀, kọ́ dáa. Ẹ dákun ní tìtorí ọlọ́mọbẹ wá, èpè ọ̀dá tó bá lọ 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 ń padà bọ̀ wá. Ẹ rí gbogbo àwọn ìbẹ́lọ̀ wọ̀nyí, àná Muhammad tó ń jẹ́ ń yé wa wípé tó bá di láàjìn láàrin òru, èyí ń ẹ̀kọ́ pé ká má fi gbogbo òru sùn tá ń pariwo fún ara wa ní gbogbo ògbà nì. Àná Muhammad ní tó bá di láàjìn ha látọ̀dọ̀ Àbí Umama radiyallahu anhu, wọ́n ní àwọn sọ fún sẹ́lá Muhammad wípé àdúrà wo, ìbẹ́lọ́hun wo lọ́lọ́hun máa gbọ́ jù, àdúrà wo ló yára gbà ni wọ́n sọ fún wa ní sẹ́yìn bá wọn yé. Ànábì ní jawfal layli al-akhiri wa dubura salawati al-maktubati. Ẹ̀bọ́ Ànábì Muhammad ní ìbẹ́lọ́hun tá a ṣe láàrin òru, ìdátọ́ kẹ́yìn nínú bá a bá pín òru sí mẹ́ta, èyí tó kẹ́yìn bẹ̀rù, ẹ lè mú láti 3:30, ẹ lè mú láti 4, ẹ lè mú láti 4:30, kó tó di wípé wọ́n wá pé irun àsùbá nì. Ìdátọ́ kẹ́yìn náà lẹ ti ń mú bọ̀ nù. Lásìkò ní ẹ wá dìde lóru, ẹ wọ́n mi ságé yín, ẹ sàlọ́lá, ẹ wá yẹn náà fílà níwọ̀n bàbá ẹ ti lágbára mọ́, ẹ wá ra wọ́ ẹ̀bẹ̀ sọlọ́run. Ànábì ní Ọlọ́run yára gbọ́, nítorí ń sẹ́lá Muhammad jẹ́ yọ wípé lójoojúmọ́ nínú ìdátọ́ kẹ́yìn ìdá mẹ́ta òru ni fúnra ọba mi ní máa sọ̀kalẹ̀ wáyé. Má wádìí bóun ní tí sọ̀kalẹ̀, má wádìí èyún ni gbà bẹ́ẹ̀. Ńgbà náà Muhammad ti wí tó sì já sí wípé òun lọ́lọ́run fi sẹ́rán, kìí sí sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu. Ẹ lè kó ọ̀rọ̀ tèmi dànù, ẹ lè kó tàfá mi náà dànù, kọ́dà ẹ lè kó tọmọ kí wù mí dànù, ẹ lè kó ti ìmáàmù náà dànù, ṣùgbọ́n ọ̀rọ̀ náà Muhammad àlè kó dànù. Tó bá yọ̀rọ̀ ànábì ni wọ́n sọ fún wa, àlè kó dànù nù. Kìí sọ̀rọ̀ ara wọn, kìí sọ̀rọ̀ ara wa, ọ̀rọ̀ Ọlọ́run tànábì. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún èèyàn bàbá wa àbí Umama ní wípé àjìn òru tó kẹ́yìn bẹ́lọ̀hún lásìkò ní gbígbàdúrà mbẹ̀mbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun ní dubura salawatil maktubati, ní gbogbo wà bá tá a bá ti kírun ọ̀rọ̀ yẹn kan bù ṣe, tá a ṣe gbogbo àwọn àdìgárò tó wà lẹ́yìn irun ní, nítorí ọ̀pọ̀lọpọ̀ wa là ń kánjú nú ayé. Èmi ọmọ ń tá ń kánjú fún náà. Anábì sì jẹ́ wíwá wípé la yazalu yustajabu lil abdi ma lam yad'u bi ithmi aw qati'ati rahmi ma lam yastajil. Nígbà tá a bá kánjú, wọ́n bi Ànábì wípé mali istijalu, kí ni ìkánjú ń bẹ? Ìkánjú ni wípé yakulu qad da'awtu wa qad da'awtu falamu yustajib li, àbí falamu ara yastajibu li. Ọgbọ́ ó ní mo ti bẹ lọ́hùn, mo ti bẹ lọ́hùn, mo ti ṣàdúrà fa ìrí gbígbàdúrà, Ọlọ́run ọ̀dán lóhùn. À mọ́ wí bẹ́ẹ̀ mọ́. Lọ́ba káàárẹ̀ ní ọba dá àdúrà ní dúró, kò wá ní pé lọ́hùn mọ́, kò wá ní bẹ lọ́hùn mọ́. Ọ wà lọ sọ́dọ̀ àwọn onídàbàrà ni wọ́n bá gbé nǹkan lé lọ́wọ́, àbẹ́ẹ̀rí nǹkan wá bẹ̀rẹ̀ sí ní sẹ́nu nínú tiẹ̀ náà dùn. Àfáà yéè ìsìtìdìrájù nù, orí mọ́fọ́ wá gbé egun nù, ẹ̀yìn rẹ̀ kò ní dá ní, kìí ṣe pé ọdún lọ́ọ́ bẹ́sùn jẹun nù. Àwọ̀rọ̀ máa kánjú ibi ìrun mo ti yà lọ lẹ́yìn ìrun ọ̀rọ̀ yẹn kọ̀ọ̀kan tá a bá ti kí ibùṣe, tá a sálámà, tá a ṣe gbogbo àdíkìrì tó yẹ á ṣe lẹ́yìn ìrun tó bẹ̀rẹ̀ látọ̀rí astagfirullah, astagfirullah, astagfirullah lẹ́mẹ̀ta ni àṣegbọn tó tẹ̀lé ndélẹ̀ tábà ṣe bùṣe kábẹ́lọ́n. Fa iza faragta fansab wa ila rabbika farghab. Tó o bá kírun bùṣe, má kánjú jáde kó nu mọ́sálásí, bẹ́lọ́n sojú kòkòrò nǹkan lọ́dọ̀ Ọlọ́run, béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Anábì ní gbogbo ìgbà tá a bá ti kírun ọ̀rọ̀ yẹn kọ̀ọ̀kan tán, gbígbàdúrà ń bẹ́ẹ̀ náà. Nídìí eléyìí, ọ̀dọ̀wọ́ tèmi, ọ̀dọ̀wọ́ tìyín náà, Ọlọ́run ó kún wa o, Ọlọ́run ó sì wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àwọn ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam èyí tá ń búra wa yìí, ẹjẹ́ amúlọ́kùnkúndùn. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Bá a lówó, bá a ní, ká ṣe sùúrù. Bá a kọ́lé, bá a kọ́, ká ṣe sùúrù. Bá a bímọ, bá òbí, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Mo sì ń padà bọ̀ wá.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Bàbá ìyá, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Alájà alájà, àfa ìmáàmù, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Bírọ́dà wa, àǹtí wa, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Bá a lówó, bá a ní, ká ṣe sùúrù. Bá a kọ́lé, bá a kọ́, ká ṣe sùúrù. Bá a bímọ, bá òbí, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Náà máa sì ń ṣe gaba ní abala adhkaru nabawi, al-adhkaru annabawiyya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn adhkaru ojoojúmọ́, ọmọ ìyá mi, ẹ dákun, ẹ má fojú kéré ẹ̀. Nínú àwọn adhkaru ojoojúmọ́ ni Ayatul Kursi ń bẹ, kul huwa Allahu ń bẹ ń bẹ, kul a'udhu bi rabbil falaq ń bẹ ń bẹ, kul a'udhu bi rabbin nas ń bẹ ń bẹ. Ẹ wá wo, ń bẹ lẹ́yìn adhkar kọ̀ọ̀kan, lẹ́yìn irun kọ̀ọ̀kan ó wà ń bẹ. Lẹ́yìn àsùbá, kul huwa Allahu mẹ́ta ń bẹ ń bẹ, birabil falaq mẹ́ta ń bẹ ń bẹ, birabbin nas mẹ́ta ń bẹ ń bẹ. Àwọn tó wọ́n aláfikún, Allahumma ajirni minan nari ń bẹ ń bẹ, Allahumma inni as'aluka aljanna ń bẹ ń bẹ, lẹ́ẹ̀méje lẹ́ẹ̀méje. Bákan náà lẹ́yìn irun Maghrib, lẹ́yìn irun àyílá, alásàrè àti ìsáì, kúlúwà láwù kọ̀ọ̀kan bẹ́ẹ̀, bẹ̀rọ̀bìlì falaki kọ̀ọ̀kan bẹ́ẹ̀, bẹ̀rọ̀bì nọ́ọ̀sì kọ̀ọ̀kan bẹ́ẹ̀, lọ́ba tán. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀jẹ̀ àmúlọ́kùnkúndùn nínú àwọn àfikàrò ojoojúmọ́. Allahumma inni asbahatu ushihiduka wa ushihidu hamalata arshika wa malaikataka wa jami'a khalqika annaka anta Allah la ilaha illa anta wahdaka la sharika laka wa anna Muhammadan abduka wa rasuluka. Lẹ́ẹ̀mẹ́rin, aláǹfààní lówùrọ̀, aláǹfààní ní àṣálẹ́ náà. Tọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, inú àwọn àfikàrí yìí tí a ní Muhammad tún bùn wá, òun náà lè tí mo fẹ́ mú wáyìí. Allahumma inni a'udhu bika minal kufuri wal faqri wa a'udhu bika min azabil qabri la ilaha illa anta hasbi Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Hasbi Allahu ni ẹ̀mẹ́jẹ ni ẹ̀rí látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní gbogbo eléyìí náà tí a mú wa. Bákan náà adhkar kan bẹ gbogbo gbàlọ́ ya máa wí, a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaqa. Ah, ó ṣiṣẹ́ tó pọ̀, wallahi alazim. Ẹ máa wí, wallahi ẹ máa wí, sọ pé mo tún fọlọ́run búra lórí ẹ̀, ẹ máa wí a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaqa. Ẹ má fi ṣeré, ó kéré jù, ẹ máa wí mẹ́ta lówùúrọ̀, mẹ́ta lásàlẹ̀ báwọn. Tọ́ nínú àwọn àgárò ojoojúmọ́, òun náà ni Allahumma bika asbahna wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Nínú àwọn àgárò ojoojúmọ́ ni ẹ jẹ́ gbìyànjú kí a mú lọ́kùnkúndùn, káwa náà ká máa fi ṣàdúà.
Bákan náà, nínú àwọn àzùkárù ojoojúmọ́ ni subhanallahi wa bihamdihi adada khalikihi wa rida nafusihi wa zinata arishihi wa midada kalimatihi, lẹ́ẹ̀mẹ́ta lówùrọ̀, bẹ́ẹ̀ náà lásàlẹ̀. Subhanallahi wa bihamdihi adada khalikihi wa rida nafusihi wa zinata arishihi wa midada kalimatihi. Ẹ máa wí lẹ́ẹ̀mẹ́ta lówùrọ̀ àti ní àṣálẹ́. Gbogbo eléyìí látọ̀dọ̀ ń ṣe ńlá Muhammad ní sallallahu alayhi wa sallama. Tọ́ azkar ti àṣálẹ́ níbi wíwá rere tí ń bẹ nú ojúmọ́, ẹ jẹ́ mú tàṣálẹ́ rẹ̀ wá. Ọlọ́bá yìí wípé amsayna wa amsa almulku lillahi walhamdulillahi la ilaha illallahu wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Rabbi as'aluka khayra ma fi hadhihi al-layla wa khayra ma ba'daha wa a'udhu bika min sharri hadhihi al-layla wa sharri ma ba'daha. Rabbi a'udhu bika min al-kasali wa su'il kibari. Rabbi a'udhu bika min adhabin fi an-nari wa adhabin fil qabri. Oh, sallallahu alayhi wa sallam. Ẹ̀dàkùn ẹ̀bá yìí bá Muhammad bẹ́ẹ̀ tọ́jú àmọ́ gbogbo eléyìí tọ́wọ́ ajá sí pé òwúrọ̀ ni ẹ̀gbọ́ a ní asbahana wa asbaha almulku lillahi walhamdulillah la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Rabbi as'aluka khayra ma fi hadha al-yawm wa khayra ma ba'dahu wa a'udhu bika min sharri ma fi hadha al-yawm wa sharri ma ba'dahu. Rabbi a'udhu bika min al-kasali wa su'il kibari. Rabbi a'udhu bika min adhabin fi an-nari wa adhabin fil qabri. Oh, sallallahu alayhi wa sallam. Sẹ́kẹ́sẹ́kẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kó má yẹ nìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ṣẹ̀kẹ́ṣẹ̀kẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kó má yẹ nìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ọlọ́ba àṣẹbẹ́ fanabi ọ̀nsẹ̀ ńlá Muhammad lọ́jọ́ àmì eléyìí. Ọmọ ìyá mi, nínú àwọn àgárò ojoojúmọ́ ẹtú gbangba tàṣálẹ̀ yẹ̀mú dání. Allahumma bika musayna wa bika asbahana wa bika nahaya wa bika namutu wa ilayka al-masir. Ẹjá mu káfí máa ṣàdúrà, káfí máa bẹ́lọ̀hún lójoojúmọ́, ọmọ ìyá mi. Bákan náà, sayyidul istighfaru, kí n tún mú wá nírántí, mo ti mú wá lọ́pọ̀lọpọ̀ lórí ètò yìí, ṣùgbọ́n nígbàgbé làwọn ọmọ Ádámà ẹ bá ń dè mọ́lẹ̀ dáadáa. Olórí títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀tẹ̀ tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́, òun náà ni Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abuduka wa ana ala ahadika wa wa'adika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu abu'u laka bi ni'matika alayya wa abu'u bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Sayyidul istighfar nù, ẹgbọ́ lẹ́ẹ̀kan sí. Allahumma anta rabbi la ilaha illa anta Khalaqtani wa ana abuduka wa ana ala ahadika wa wa'adika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu abu'u laka bi ni'matika alayya wa abu'u bi zambi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Sayyidul istighfar nù, olórí títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹjá mu lókùnkúndùn kí a fi máa ṣàdúà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kọmọdáàlè nínú ẹgbà wá ọ̀rọ̀ látọ̀dọ̀ Ibnu Abbas radiyallahu anhuma, ọlọ́ba yọ́nú sí bàbá àtọmọ, ó ní anna Rasulallahi sallallahu alayhi wa sallam kana yaqulu inda al-karbi. Ànábì máa ṣàdúà yìí, a máa fi àwọn gbólóhùn tí ń bọ̀ wá ibẹ̀ lọ́hùn nígbà tí bá ń bẹ nú ewu, ń bẹ nú làásùgbò kan, ń bẹ nú jọgọdì kan, kìíní kan mí lókè ẹ̀ tí mọ̀ kí ló fẹ́ já ń bẹ̀, ewu ó ti yé wa. Àdúrà yìí ẹ gbọ́ la ilaha illallah lẹ́ẹ̀mẹ́ta ń bẹ̀, ẹ dákun ẹ dè é mọ́lẹ̀ dáadáa. Anna Rasulallahi sallallahu alayhi wa sallam kana yaqulu inda al-karbi. Ó sẹ́lá Muhammad ní wígbólóhùn ni Ibn Abbas ló sọ bẹ́ẹ̀ fún wa radiyallahu anhuma, Ọlọ́run bá wa sàlékún ìyọnu rẹ̀ fún bàbá àtọmọ. Kí làdúrà náà? Na'am, òun ni la ilaha illallahu al-azimul halimu, la ilaha illallahu rabbul arshil azim, la ilaha illallahu rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Ẹ̀tún bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí. La ilaha illallahu al-azimul halimu, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Àdúrà wọn nù, ẹ̀yin náà mú ẹ fi kún ìtẹ́ ti mọ̀ tẹ́lẹ̀, ẹ fi máa ṣe bẹ́ẹ̀ lọ́hùn ní gbogbo ìgbà. Ẹ dákun ní títorí Ọlọ́run. Gbogbo eléyìí látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ káwa náà mú. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún jẹ́ nìkan nínú ẹgbàá wa ọ̀rọ̀ látọ̀dọ̀ Ibn Mas'ud radiyallahu anhu, ọlọ́ba yọ́nú sí sàábẹ́ albarka yìí. Wọ́n ní Ànábì wa Muhammad kana min du'ai rasulillahi sallallahu alayhi wa sallam, ń bẹnu àwọn tánàbí fi máa bẹ̀lọ́n, ń bẹnu àwọn tí fi máa ń ṣàdúwà. Kí láwọn gbólóhùn náà? Òun náà ni Allahumma inni as'aluka mujibati rahmatika wa azaim maghfiratika wa salamata min kulli ithmin wal ganimata min kulli birri wal fawza bil janna wa najata minan nari. Oh oh, wallahi àdúrà ńlá ni. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwà náà, jẹ́ àfàlẹ̀ jẹ́nà ṣe fàjẹ́ mọ́jà wọ̀ná, làwọn bí iná, làwọn bí ìyá náà, rọ̀ wá lọ́rọ̀ Ọlọ́run nínú ayé, làwọn bí ẹ̀ṣẹ̀. Ọlọ́run gbogbo àtàbá ti ń tẹ́ wa síwájú rẹ̀, Ọlọ́run mọ́jẹ́ aka ló fìfọ́. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ kí àwa náà ká mú ìta mú wáyìí náà ká fi máa ṣe kíni, ká fi máa bẹ́lọ̀n. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún bọ̀ wá ní adhkar kan. Adhkar yìí bàbá wa Abi Hurairah ló gbà wá, ẹ̀pin sáwò radiyallahu anhu, ọlọ́mọba àṣàlékún yọnu rẹ̀ fún bàbá wa àgbà yìí. Wọ́n ní oúnjẹ ńlá Muhammad jẹ́ nìkan tí wọ́n wí gbólóhùn tí ń bọ̀ wáyìí. Yóò ní Allahumma inni a'udhu bika minal ju'i fa innahu bi'sa ad-daji' wa a'udhu bika minal khiyanati fa innaha bistilbitana. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, àdúrà yìí ẹ jẹ́ káwa náà mú ká fi kún ìta àti mọ̀tẹ́lẹ̀. Ìkan náà ń bẹ tọ́já sí wípé Aliyu radiyallahu anhu òun ló gbà wá.
Ní òun jẹ́ nìkan tó já sí wípé òun wá ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run tọ́dọ̀ ànábì Muhammad pé kó ràn òun lọ́wọ́ níbi àwọn gbólóhùn kan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọwọ́ bùn òun ládùúà. Kí ló fà á tí a lè fi sọ báyìí? Ó ní gbèsè gàjí tòun, bí gbèsè ti ń bẹ lọ́rùn mi ti ń bẹ lọ́rùn tiẹ̀ náà tó ń wò mí hùn. Tábà wà mú wá ní sọ pé ah, òun mọ̀ yẹn tí ń ṣe tipẹ́, kí ni ìgbàgbọ́ rẹ lórí ẹ̀? Ìbéèrè nu, kí ni ìgbàgbọ́ rẹ lórí ẹ̀? Àdúrà tí àti san gbèsè fi máa ń bá rọrùn dé, ẹ bá ń gbọ́. Ọ̀nà ni Allahumma ikfini bihalalika an haramika wa agnini bifadlika amman siwaka. Allahumma ikfini bihalalika an haramika wa agnini bifadlika amman siwaka. Àdúrà hún ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ kí a gbìyànjú kí a fi máa ṣe bẹ́lọ̀n ní gbogbo ìgbà. Bó ti wù kí gbèsè náà pọ̀ tó, Ànábì Muhammad ní sísan rẹ̀ yóò máa bá ìrọ̀rùn dé. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọjọ́ nìkan tí máa fi gbólóhùn tí ń bọ̀ wá ibẹ̀ lọ́hùn. Ya muqallibal qulub thabbit qalbi ala dinika. Ya muqallibal qulub thabbit qalbi ala dinika. Kọ̀pọ̀ bẹ́lẹ̀ ń jábá wọn iná ẹ̀ máa fi ṣàdúrà. Ya muqallibal qulub thabbit qalbi ala dinika. Arínú ẹgbà wa Tirmidhi yìí, àdísì náà lálàáfíà tó pọ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọbẹ̀ lọ́hùn jọ kan, ní tó fi bẹ́ lọ́hùn yìí wá pọ̀ fábàdà. Àwọn sọ̀hábà wọ́n kágara ń bí àtìlẹ́ ha gbogbo tí Ànábì kalẹ̀ ládùúà, wọ́n rí pọ̀ pọ̀. Àrọ̀rọ̀ yìí lọ́dọ̀ Àbí Umama, wọ́n ní ó ń sẹ́lá Muhammad bẹ́lọ́n, ó ń sẹ́lá Muhammad bẹ́lọ́n pẹ̀lú àwọn gbólóhùn wọn kẹ. Àwọn ọ̀wá rí bí bá ti máa wí, àwọn ọ̀wá rí ká, àwọn òrí stọ́ọ̀jì, àwọn òrí gbé sórí, wọn àrí gbé sọpọlọ. Wọn wá ní ànábì èyí pọ̀ àrí ha bóò láti ṣe. Ànábì ní ọ̀dà kò burú, ẹ jẹ́ ń tọ́ka yín lọ sí di àdúrà tẹ́ẹ̀sì tí ó kó gbogbo ohun tó ń wí tí ó kó ńlẹ̀. Sallallahu alayhi wa sallam. Ànábì fẹ́ wa fẹ́ dáadáa pọ̀. Ah, wọ́n níbẹ̀ ni àwọn fẹ́ gbọ́. Alọ́mọ́mọ́ ni òun náà ní kẹ́ máa pé Allahumma inni as'aluka min khairi ma sa'alaka minhu nabiyyuka Muhammadu sallallahu alayhi wa sallama wa a'udhu bika min sharri ma sta'adha minhu nabiyyuka Muhammadu sallallahu alayhi wa sallama wa antal musta'anu wa alayka albalagu wala hawla wala quwwata illa billah. Ẹjẹ́ ń tún wí dáadáa, ó ti kó gbogbo ntánà bíbí bẹ́ẹ̀ lọ́wọ́n ọba níbi àwọn àdúrà tó ṣe tí wọ́n àrí háì, ó ti kó tán lẹ̀. Ó sẹ́lá Muhammad náà lọ́kọ́ wọn o, náà lèmi náà ń wí fáwọn náà yìí. Òun náà ni Allahumma inni as'aluka min khayri ma sa'alaka minhu nabiyyuka Muhammadu sallallahu alayhi wa sallam wa a'udhu bika min sharri ma sta'aza minhu nabiyyuka Muhammadu sallallahu alayhi wa sallam wa antal musta'anu wa alayka albalagu wala hawla wala quwwata illa billah. Ẹlòmíì máa ń ṣàṣejù, alẹ́ Aliyu làásìmù sí ń bẹ̀ o, níbi tí wọ́n gbà wá fún wa yìí o, látọ̀dọ̀ Àbí Umama o, ààrin inú ẹgbà wa Tirmizi, àdísínà lálàáfíà ọgbọ̀ kí n mú wálé lẹ́kẹta. Ẹ bọ́lá yé mi, ó ń sẹ́lá Muhammad ó ṣe àwọn ẹ̀bẹ̀ lọ́hùn kan jọ kan, n tó kó sínú ẹ ti wá pọ̀, àwọn sọ̀hábà ò rí stọ́ọ̀dì sórí, wọn rí gbé sọ́pọlọ wọn. Ẹ̀rí so wọ́n wá ń bẹ̀rẹ̀ lọ́dọ̀ ànábì pé ó ń sẹ́lá Muhammad èyí tẹ́ ẹ̀ka ipò àárí hà, à ń tẹ̀lé yín ṣùgbọ́n àárí hà. Ànábì Muhammad ní ọ̀dà kò burú, ẹ jẹ́ ń tọ́ka yín lọ sí di tí ó kó gbogbo ẹ̀ ńlẹ̀ tán yányá. Wọ́n ní bẹ́ẹ̀ ni a fẹ́ gbọ́. Ànábì ní òun náà ní kẹ́ ẹ máa wí gbólóhùn yìí wípé Allahumma inni as'aluka Min khayri ma sa'alaka minhu nabiyyuka Muhammadu sallallahu alayhi wa sallama wa a'udhu bika min sharri masta'aza minhu nabiyyuka Muhammadu sallallahu alayhi wa sallama wa anta almusta'anu wa alayka albalagu wala hawla wala quwwata illa billah. Kò jù báwọn lọ́mọ ìyá mi, ẹjá mu káfí máa ṣàdúrà, Ọlọ́run ó gbàdúrà wa o. Tọ́ àdúrà níbi bóyá àwọn kò gbóògùn kan ó bẹ́ sínú ìlú, ẹ rí pé àdúrà yìí aṣẹ́lọ́pọ̀lọpọ̀ ń gbà kòró. Ẹjẹ́ tó mú wá, bàbá Àbí Hurairah ni wọ́n, àbí àfáwà Anas, àwọn ni wọ́n gbà wá. Anas ló gbà wá, ọlọ́ba yọ́nú sí bàbá yìí. Wọ́n ní oṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam àwọn àwígbólóhùn yìí: Allahumma inni a'udhu bika minal barasi wal jununi wal judhami wa sayyi'il asqami. Allahumma inni a'udhu bika minal barasi wal jununi wal judhami wa sayyi'il asqami. Ẹ jẹ́ káwa náà mú ká fi máa ṣàdúrà. Mọ̀ bẹ́lọ̀n ogun táwọn wí fún ara wa yìí, Ọlọ́run jẹ́ ó dé síbi tó dánú gbèsè ayé wa, jẹ́ ó wúlò fún wa, ká máa rí múlò ní gbogbo ìgbà, nítorí tẹ́yàn bá ń lò yóò domi, yóò di awọ ara èèyàn, yóò di iṣan, yóò di ẹ̀jẹ̀, yóò di egun, yóò di gbogbo ẹ̀ pátá, yóò bá yẹn lára mu ni. Bẹ́ẹ̀ bá ti ń pè yóò máa dáhùn ni. Bẹ́ẹ̀ bá ti ń pè yóò máa dáhùn ni. Wàláhì alazim, ọ̀pọ̀lọpọ̀ ló ti rí bẹ́ẹ̀. Kọ́dà àdúrà tí Ànábì Muhammad bọ̀ wá pé ká máa kà lẹ́ẹ̀méje tíbi kan bá ń dùn wá lágọ̀ọ́ ara ni, kọ́dà mo tún ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ó sì rí bẹ́ẹ̀. Wàláhì alazim. Ẹ jẹ́ mu wá àbí ẹ̀ka rè òun náà ni tíbi kan bá ń sọ kúlúkúlú lágọ̀ọ́ ara wa, bóyá ibi gbáyà báyìí, àbí ibi ẹ̀yìn ọrùn yín báyìí, àbí ibi iwájú orí yín báyìí, àbí ibi ẹsẹ̀, àbí ibi okùn yín, àbí ibi apá yín báyìí, ẹ gbé ọwọ́ yìí síbẹ̀, ọwọ́ ọ̀tún yín síbẹ̀, ẹ wá gbólóhùn bismillah, bismillah, bismillah. Àdúrà náà ni bismillah lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ lẹ́wí o. Ẹ wà ní a'udhu billahi wa qudratihi min sharri ma ajidu wa uhadhiru lẹ́ẹ̀méje pẹ̀lú gọ́lọ́nkẹ́ tó ka méje, ẹ̀rí yàtọ̀ mbẹ́. Wàláhì alazim. Ọ̀nà kan nìyẹn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, ẹ gbọ́wọ́ bẹ̀, bismillah lẹ́ẹ̀mẹ́ta náà ni bismillah, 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 a'udhu bi'izzatillahi wa qudratihi min sharri ma ajidu wa uhadhiru lẹ́ẹ̀méje pẹ̀lú ògo Ọlọ́run. Ní tí ń sọ kúlúkúlú ní ẹ̀rí pé yọmọ lọ́lẹ̀, yọmọ lọ́lẹ̀. Wàláhì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mi lè kí wọn ni wọ́n dá àmà púpọ̀, mo sọ sábà máa lò fún wọn púpọ̀ jù. Ẹ̀rí kí Ọlọ́run kí ó gbà wá láàyè jù báyìí lọ. Ẹ jẹ́ mẹ́lẹ̀ yìí wá kí n tó máa sọ̀kalẹ̀ lọ́jọ́ tòní. Tí n bá mu wá, ẹ̀ máa rántí pé mo ti mú wá rí, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa rán ara wa létí ló fà mo fi ń mú wọnú ara wọn báwọn. Ẹ dákun, gbogbo yín bàbá àlùbáríkà, mo kí yín o. Gbogbo yín ìyá àlùbáríkà, mo kí yín tẹ́ ń ṣàdúrà fún wa àtẹ́tẹ́ ń pẹ́ wa láti ilẹ̀ òkèèrè ọ̀nà tó jìn ní tẹ́ ní ká tẹ̀ wájú lórí àwọn àdìkárì yìí. Akínyìn, Ọlọ́run ọba ẹ̀sán yọba wa sàn yín lẹ́sẹ̀ lórílẹ̀‐èdè bí yóò kí ẹ wà ní àgbáyé, nítorí ọkárí ayé ni Sunna TV Yorùbá yìí, ọkárí ayé ni. Tẹ́ bá ti lọ sórí YouTube lórí fóònù yín náà, ẹ tún bá ń bẹ̀, ẹ̀yẹn sàkọ́kọ́ ni pé Sunna TV Yorùbá, ẹ bá ń tàn wíyìn bẹ́ẹ̀, ẹ tún bá àwọn afá ń bẹ̀ lọ rẹpẹtẹ. Ọmọ kí ó lè mi, Ọlọ́run jẹ́ kí èmi náà ò lè dàlfà. Naam, àdúrà yìí Ibn Humaydi, ó ti yé yín tí má ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà tí wọ́n pé ah, mo mọ́rọ̀ Ibn Humaydi kan wájú ní kí n tó mú wálẹ̀ kan sí ní àrántí. Ó ní qultu ya Rasulallah allimni du'a. Ó ní mo rí rẹ̀ ànábì, ó ń sẹ́ńlá Muhammad, dákun fi màmí àwọn ìbẹ́lọ́hún tí ń fi máa bẹ́lọ́hún. Qal, ànábì wá dá lóhùn pé kúl, máa wí báyìí, Allahumma, sẹ́ẹ̀tì dèmọ́lẹ̀, Allahumma inni a'udhu bika min sharri sam'i wa min sharri basari wa min sharri lisani wa min sharri qalbi wa min sharri maniyyi. Allahumma inni a'udhu bika min sharri sam'i Wa min sharri basari wa min sharri lisani wa min sharri qalbi wa min sharri maniyyi. Mo lérò pé bíbá yìí ni wọ́n ti dúró lọ́jọ́ tòní pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Kọ́lọ́n dákun mọ́sẹ̀ yìí lẹ́wìí mọ́ mọ́sẹ̀ lágbọ̀mọ̀ fún ẹ̀yin náà. Ká tún láǹfààní àti tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ orí tààtù máa ṣe gàba lábala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Bá a lówó bá a ní ká ṣe sùúrù, bá a kọ́lé bá a kọ́ ká ṣe sùúrù, bá a bímọ bá a bí ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu. Ma'a salam wa ila al-liqa.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله